Ẹ káàárọ̀ gbogbo ilé. Mo náà ní àwọn àlàyé kan tí mo fẹ́ ṣe àti àwọn nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Alhaja Kaola. Torí pé ọ̀pọ̀lọpọ̀ fídíò tí Alhaja Kaola máa ń ṣe síta, nínú ẹni tó máa ń sọ̀rọ̀ lórí fídíò Alhaja Kaola ni mo wà. T'Alhaja Kaola bá ṣe fídíò kan tí ò bá bójúmu, nínú àwọn tí wọ́n máa ń against Alhaja Kaola ni mo wà. Ṣùgbọ́n gaskia, àwọn tí wọ́n gbé fídíò nude fídíò Alhaja Kaola síta láti bí ìjẹrin tí mo ti ń gbọ́, wọ́n á ṣe dáadáa o. Wàláì, wọ́n á ṣe dáadáa o. Alhaja Kaola kì í sọ̀tá mi. Gbogbo bí mo ṣe máa against Alhaja Kaola lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tán máa ń ṣe, kì í ṣe intention pé bóyá mo mú lọ́tà tàbọ́jọ́ta. Ẹ dákun, tá a bá tiẹ̀ wá ń bára ẹni sọ̀tà, tá a bá ń bára ẹni sọ̀tà, ṣé bíi kákú ni ká tó ń burú? Èmi ọ̀lọ́ta o. Àwọn tí wọ́n gbé fídíò nude fídíò Alhaja Kaola síta, wàláhì wàláhì, àṣà ìtọ́n ó dáa jù wọn lọ o. Àṣà ìtọ́n dáa jù ẹni bẹ́ẹ̀ lọ o. Torí pé kí ni Kaola yìí bá a ṣe? Kí ni Kaola? Olórí ibú èèyàn, olórí ibú èèyàn lọ máa ríru fídíò yìí, nínú rẹ̀ ó máa dùn pé Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, wọ́n ti gbé nínú fídíò Alhaja Kaola síta. Wàláhì, ṣèkíyù ṣèkíyù, olórí ibú èèyàn, olórí ibú ẹ̀dá, ó nínú rẹ̀ máa dùn pẹ̀lú nude fídíò Alhaja Kaola tí wọ́n gbé jáde o. Wàláhì, láti jẹta tí mo ti ń rí, tí mo ti gbọ́ fídíò yẹn, tí mo ti ń gbọ́ nípa nude fídíò Alhaja Kaola, inú mi ò dùn o. Wàláhì alukurihan, inú mi ò dùn, inú mi ò dùn. Kí ni Kaola yìí bá a ṣe? Ah, Alhaji Sharafadeen, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Kò séèyàn kankan tí mo máa blame lórí nude fídíò yìí ju ọkọ Alhaja Kaola lọ. Wàláhì summa billahi lè láì láì láwà aksamtu billahi ta'ala, kò séèyàn kankan tí máa blame lórí nude fídíò Alhaja Kaola tó ju ọkọ Alhaja Kaola, Sharafadeen. Èṣù èèyàn ni o, èṣù èèyàn ni. Ọjọ́ òun ló gbé nude fídíò yẹn síta o, kì í sóun ló gbé síta o. Èṣù èèyàn ni Alhaja Sharafadeen. Ọlọ́run ọba ó sì bí ọ. Wàláì, Ọlọ́run ọba ó bí ọ. Wàláì, Ọlọ́run ọba ó bí ọ. Kí n lárábìnrin yìí ṣe fún yín? Ó ti wá hàn gbangba báyìí for me o, to me o, ó ti wá hàn sí èmi báyìí pé ìjà ìlara lẹ̀ ń bá arábìnrin ìjà. Ìjà ìlara, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára, kò sẹ́ni tó pé. Alhaja Kaola ó lè láwọn nǹkan kọ̀ọ̀kan tó fi ń ṣe mistake, á dẹ̀ máa pera wa sákìyèsí. Èmi gangan tí mò ń sọ̀rọ̀, èmi lè láwọn nǹkan kan tí mo lè máa fi ṣe mistake, á máa pera wa sákìyèsí. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí tó ṣẹlẹ̀ yìí, wàláhì, ìkà nìyín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá Alhaja Kaola jà látẹ̀yìnwá lórí tá Ọlọ́run ọba kó máa ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa o, kọ́ lọ́wọ́ máa ṣàforíjì ẹ̀ṣẹ̀. Àṣejà lára lẹ̀ ń bá Alhaja ìjà, àṣejà lára ni táwa ọdẹ tẹ́ẹ̀dẹ̀ gbọ́rọ̀ wá sórí social media tí a ń rí Alhaja yìí gẹ́gẹ́ bíi pé aláṣejù ni, olóúnjẹ̀bi yín, kí ló fẹ́ gbà nínú ọkọ máa gbọ́kọ àbúrò rẹ̀? Àṣejà ìlara ni, àṣẹyìn nìkà, àṣẹyìn nìkà. Recently, mo wo fídíò Alhaja yìí àti àbúrò rẹ̀ Mariama tí wọ́n parí ìjà fún wọn nínú ẹbí wọn. Inú mi dùn níjọ́ yẹn. Inú mi lè sọ bí inú mi ṣe dùn tó pé alhamdulillahi, this is what we want. Inú mi dùn pé ẹbí yìí ó padà tó at last, Olúwa ṣeun. So àṣẹ, subhanallah, àṣẹ fẹ́ràn Alhaja Kaola, àṣekà nìyín, àsọta ìlọsíwájú nìyín, àsọta ìlọsíwájú nìyín. Ẹ lé arábìnrin títí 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 tí ẹ bá ẹ lé títí títí tí ẹ bá ẹ tún wá ń wò pé kí n lè fẹ́ ṣe fún un. Dáhìn ni arábìnrin yìí, olùpèpè sẹ́sìn ni, olùpèpè sẹ́sìn ni, mùsùlùmí ni. Kódà kọ́mọ̀ tí ẹ̀ jẹ́ olùpèpè sẹ́sìn, being a Muslim, mo ti ẹ̀ jẹ́ mùsùlùmí ọmọ ìyá yín.
Àwọn tí wọ́n lọ gbé nude video síta, wọn kì í ṣe Kírísítẹ́nì. Kírísítẹ́nì kọ́ ló gbé nude video Alájà Kaola síta mọ́. Àwọn babaláwo, àwọn alábàláyé kọ́ ni wọ́n lọ gbé nude video Alájà Kaola síta mọ́. Ìwọ, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní mùsùlùmí, ẹ̀yin náà lẹ gang up. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní mùsùlùmí, ẹ̀yin náà lẹ gang up, lẹ tún lọ gbé nude video Alájà Kaola síta. Sọdá ṣègbèsè ayé rẹ ni? Ṣé ntọ́lọ́wọ́n bá fẹ́ leléyìí? Ṣé ntọ́lọ́wọ́n bá pa wá láṣẹ leléyìí? Ah, Alhaji Sharafadeen, ìwà àtẹ̀wù yóò dáa o, ìwà ìkàgbá ni o. Wàláhì, ẹ ṣe dáadáa o. Wàláhì, Ọlọ́run bó sì bí. Ah, Alhaji Sharafadeen àbí Alhaji Sharafadeen, ẹ̀ńtẹ́ ẹ̀ń tó bímọ fún yín, tẹ́ ẹ jọ bímọ fúnra yín. Èmi ò sọ pé yín lẹ gbénú fídíò síta o, ṣùgbọ́n for the first instance, kí ni aims and objective yín tẹ́ ẹ fi ń record nude, ìhòòhò ìyàwó ilé yín? Èmi ò kì í tí n bá ń sọ̀rọ̀ kan lórí nǹkan, èèyàn kankan ò pè mí, èèyàn kankan ò sì fún mi ní nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ń rí mi gẹ́gẹ́ bí ọ̀tá Alájà Kaola lánàá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ fídíò tí mo ṣe nípa Alájà Kaola, mo máa against Alájà Kaola ni, but on this, I will never against her on this. Ìka èèyàn làwọn tó lọ fi fídíò, nude fídíò Alájà Kaola síta. Ìka ni wọ́n, ẹni ibi ni wọ́n, ọ̀tá ìlọsíwájú ni wọ́n. Kódà kan bá rí arábìnrin yìí tí wọ́n bá pàdé ẹ̀ lẹ́sẹ̀ ògbèjì, wọ́n pa. Àwọn tí wọ́n lọ fi wọ́n ti lé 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 lé, wọ́n ti wọ́n náà àti pa àwọn àrípa ni o. Alájà Kaola, wàláwù yá àsìmókì mínà nurse, wàláwù yá àsìmókì mínà nurse, wàláwù yá àsìmókì mínà nurse. Ọlọ́run yóò máa fi sọ rẹ̀ sọ o. Alájà Kaola, Ọlọ́run bá yóò máa bá wa fi sọ rẹ̀ sọ o. Àárín ẹ̀gún ló wà o, àárín ẹ̀gún ló wà o, àárín àwọn aláburú ẹ̀dá ló wà o. Àárín ẹ̀gún ni Kaola wà o, àárín àwọn aláburú ẹ̀dá ló wà o. Ẹ̀dẹ̀ léèyàn títí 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 ẹ̀ bá ẹ wá wò pé kí lẹ fẹ́ ṣe tẹ́ ẹ fẹ́ fi báyé rẹ̀ jẹ́. Ẹ wá lọ gbé nude video ohun àtọkọ rẹ̀ sọ́sàgbèrè ni, sóhun àtẹlómìn ni. Ah, Alhaji Sharafadeen, ah, òyìn máa ṣẹ̀dá o, èṣù mọ̀ ní o, òyìn máa ṣe yẹn o, òyìn ṣe yẹn, because you are the genesis of this problem. Alhaji Sharafadeen is the genesis of this problem. Báwo ni fídíò yẹn ṣe jáde? Ta ló record fídíò? Ta ló record fídíò, nude fídíò, sex fídíò Alájà Kaola àtọkọ rẹ̀ nígbà tó ń àtọkọ rẹ̀ jọ ní sáàní tí wọ́n jọ ní ìbálòpọ̀? Àárín lọ́kọláya ni ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ lọ́kọláya ni. Kí n wá gbé fídíò, kí n máa record ìyàwó mi níbi tá a ti ń jọ lásìkò sórí mi pé ní àbórí mi dàrú. Gbogbo ọkùnrin tí bá ń record sex fídíò ohun àtìyàwó inú ilé rẹ̀, orí rẹ̀ ti dàrú, orí rẹ̀ ti dàrú. Aláyé bàjẹ́ ni Sharafadeen, aláyé bàjẹ́ ni Sharafadeen. Wàláì tálí tí àní ṣépè fún ọ, ó ti wà ìpè fúnra rẹ o, torí pé o ti bá yí ara rẹ jẹ́. Ní tó ṣe yẹn, o ti bá àánú àwọn ọmọ tí ń bẹ láàrin yín ní ṣe mí. Àánú àwọn ọmọ tí Alájà Kaola ti bí fún Sharafadeen yìí, wàláì, àánú àwọn ọmọ yẹn ní ṣe mí. Ẹ sì bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ sì bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́, àwọn ọmọ tán wáyé wọn jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn. Sharafadeen, ẹ sì bá yí àwọn ọmọ tó tán wá, tó jẹ́ pé wọ́n wá neutrally, ẹ sì bá yé wọn jẹ́. Ẹ dákun, ṣerú ọ̀rọ̀ yìí ṣe mọ́ tán lẹ̀? Ẹ fẹ́ fún ọmọ ọlọ́mọ ní depression, ẹ fẹ́ fún Alájà Kaola ní depression, ẹ fẹ́ rán sọ́run àrèmábọ̀, ẹ fẹ́ kí àtàtà kí ọ pa, ẹ fẹ́ kí àtàtà kí ọ pa Alájà Kaola, ẹ fẹ́ kó ní BP, ẹ fẹ́ kó ní high blood pressure lórí kíni? Kíni Kaola gbà lọ́wọ́ yín? Kíni Kaola gbà lọ́wọ́ yín? Tá a bá lé ní, tá a bá bá ní, àá padà ní, àá padà ní. Ìwà ìkagídí lélẹ́yìí, wàláhì, ìwà ìkagídí. Ẹ àwọn tí wọ́n gbé nude video yẹn síta, wàláhì, mo fọlọ́run búra, tí wọ́n bá pàdé Alájà Kaola láwọn nìkan àtò nìkan, wàláhì wọ́n pa, wàláhì wọ́n máa pa. Ta'awanu alal birri wa taqwa. Ọlọ́run ní ẹ kúnra yín lọ́wọ́ lórí iṣẹ́ rẹ̀ àti ìpayọ Ọlọ́run. Wala ta'awanu alal ismi wal udwani. Èmi ò lè kún yín lọ́wọ́ lórí ìwà ìkàtẹ́wù yìí. Tí n bá against Kaola lánàá, ẹni tí mò ń against ẹ̀ lé lórí, ẹni tí èmi náà mà tó dá mi lójú ni, ẹni tí ò bá bójú mu ni mo máa against Kaola lé lórí pé Alájà àdáyé ní oníwàásí ní kò yẹ ká bá ro eléyìí lọ́dọ̀ yẹn. Ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ ṣe yìí, ìwà ìkà ni o, ìwà ìkà ni o, ìwà ìkà ọ̀dájú èèyàn ní ìsẹ́nire. Alhaji Sharafadeen ó ìsẹ́nire o, wàláhì ó ìsẹ́nire. Ìwọ ni, you are the genesis of this problem. Ìbá àjẹwọ́ ló release fídíò yẹn, ìbá àmọ́ jẹ́wọ́, wàláhì you are the genesis of the. Kí ni for the first instance, kí ni tó ń record ìyàwó ilé ẹ sí tó ọba ọ̀ lánìyàn rí? Wàláhì Alhaji Sharafadeen ọ̀ lánìyàn rí. Lóòótọ́ ni pé mission, ó ní mission nínú ìgbésí ayé Alhaja Kaola. Nígbà tó wá sórí social media ní òní tó ń rojọ́ bẹ́ríbẹ́rí, àwa ṣe bí èèyàn rẹ ní ẹni. Kọ́lọ́mọ ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa o. Astagfirullah, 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 ìnáwó gàfúrò. Kọ́lọ́mọ ṣàforíjì ẹ̀ṣẹ̀ gbogbo àwa tá a dá sọ̀rọ̀ náà o. Nígbà tó wá sórí social media ní òní tó ń rojọ́ bẹ́rí, àṣọ ní ló ń tẹ́ ẹ ṣe yìí lódodo ni pé ó ní mission nínú ìgbésí ayé Alhaja Kaola. Kì í ṣe pé ọ wá fẹ́ ní fífẹ́ pé ó wù ọ́ látọkàn, ọ wá ní wíwá pé wọ́n rán ọ wá láti wá carry out àwọn mission ni. Wàláhì bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn lójú tèmi o. Ntọ́rọ̀ yẹn jọ lójú tèmi nìyẹn o, bó ṣe rí lójú tèmi nìyẹn o. Ẹni ọba ní làákàyè náà, báwo lè yóò ṣe níyàwó ńlé tọ́ máa báyàwó rẹ̀ sùn, tọ́ máa ṣe recording? Wàláhì nation ni. Aláàjì Sharafadeen ó sì wọ́n sì gbèsè aburú fún wa, ìwọ náà sì gbà á. Wàláhì ó ti sórí ibú wájú Ọlọ́run. Aláàjì Sharafadeen, wọ́n gbéṣẹ́ kọ́ lọ record, kọ́ lọ ba ayé èèyàn kan jẹ́. Wọ́n àgbéṣẹ́ rere fún ọmọ, wọ́n àgbéṣẹ́ kọ́ lọ tún gbèsè ayé èèyàn jìṣe. Ẹni tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, tí ń ṣe dáwà rẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ rẹ̀, tí ò kọlù yàn, tí ò bá ti yàn jẹ́, kọjá tí ò lè ní àṣìṣe, kọkọlù yàn, kọ bá ti yàn jẹ́, ń pèpè sínú Islam. Ẹ̀yin kan sì ẹ sì gang up, ẹ sì gang up láti lọ carry out mission burúkú nínú ìgbésí ayé Alhaja Kaola. Ah, Alhaji Sharafadeen, ọláì tí kàgbà kó wájú Ọlọ́run. Àbí kẹ́ ẹ lọ kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ wájú Ọlọ́run àti lọ́wọ́ gbogbo ọmọ aráyé. For the first instance, kọ̀ọ̀kan mi ọjọ́ yìí lẹ record, ọjọ́ yìí lẹ release inú fídíò yẹn, kì í sẹ́yìn. But who are the people recorded the video? Who are the people recorded the video? That is what I want to know. Ta ló record video yẹn? Alhaja Kaola náà confirm, wọn láwọn notice níjọ́ tẹ̀ ń ṣe recording yẹn pé ṣùgbọ́n àwọn ọmọ ẹni ẹlẹ́ni ó ti wò pò ń rọ́kọ, ó ti wò pò ń rọ́kọ. Asẹ́nibú ni, asẹ́nibú ni Sharafadeen, asẹ́nibú ni, asẹ́nibú ni. Kò sẹ́ni tó máa kún yín lọ́wọ́ lórí eléyìí o. Ẹ̀ ní rẹ́nì kankan kan olórí ibú ẹ̀dá oní ó sọ pé bẹ́ẹ̀ ṣe ṣe yẹn dáa. Wàláì, onílára ẹ̀dá ní ó sọ pé bẹ́ẹ̀ ṣe ṣe yẹn dáa. Èmi ò kí ń ṣàdédé against nǹkan o. Èmi ò dẹ̀ kí ń sá mi dẹ́ against nǹkan lórí ìlara. Èmi fi ìlara against nǹkan pé Alhaja Kaola, torí pé kò sẹ́mi o. Wàláì, mi sì sọ̀tà Alhaja Kaola. Alhaja Kaola yìí sọ̀tà mi, ṣùgbọ́n I do against her. Mo máa against Alhaja Kaola lórí tí mo bá tó dẹ̀ yé mi, lèmi náà fi máa against wọn. Ọ̀pọ̀lọpọ̀ fídíò tí mo máa ń ṣe, ọmọ against fídíò Alhaja Kaola ni. Ṣùgbọ́n ṣé tá a bá wá against èèyàn, ṣé lórí dáadáa ni àbí lórí iṣẹ́ aburú? Ṣé lórí eléyìí náà láti wá sọ pé a fẹ́ against Alhaja Kaola? Eléyìí, fídíò eléyìí tá a rí, ó jẹ́ kó yé wa pé àwọn tí wọ́n ń bá Alhaja Kaola tá máa ń gbé ọ̀rọ̀ Kaola wá sórí fídíò, ẹni ibú ni wọ́n, ìkà ni wọ́n, wọ́n ìṣèyàn re, wọ́n ìṣèyàn re. Àárín ẹ̀gún, ah, subhanallah, ah, Alhaja Kaola wá fi ọ̀tá sọkọ. Ah, Ọlọ́run dákun, má má jẹ́ ká fi ọ̀tá sọkọ o. Ọlọ́run, má má jẹ́ ká fi ọ̀tá wa sọkọ wa o. Ọlọ́run dákun, má má mọ bẹ̀ ọ́, má má jẹ́ ká fi ọ̀tá wa ṣe ìyàwó wa o. Alhaja Kaola fi ọ̀tá sí ọkọ fún àìmọye ọdún tí ọ̀dẹ̀ mà pé ọ̀tá lọ́kọ òun jẹ́. Ó fi ọ̀tá sí ọkọ láìmọye ọdún. Ẹ dákun, ọkọ alálùbáríkà mélòó ni ó máa báyàwó ẹ̀ sí sáàní nínú ilé, tí ó máa báyàwó ẹ̀ sùn nínú ilé, tí ó wà gbé fóònù, tí ó máa record ìhòòhò òun àti ìyàwó rẹ̀ níbi tó ti báyàwó rẹ̀ lòpọ̀? Kí ló fẹ́ fi yẹn ṣe? Kí lọkùnrin fẹ́ fi kọ́ máa record ìhòòhò ara rẹ̀ àti ìhòòhò ìyàwó ṣe, tí ó bá jẹ́ pé Sharafadeen ó ní mission? Ìkànnì, ìkànnì, ó ìsẹ́nire, ó ìsẹ́nire, ìkànnì Sharafadeen, ìkànnì. Ọlọ́run ọba ó sì mú ọ pẹ̀lú tó ṣe yìí. Ọlọ́run ọba ó mú ọ. Ó record ìhòòhò rẹ̀ àti ìhòòhò, kí ló fẹ́ fi ṣe tó fi record ẹ̀?
Kí ni mission rẹ tó fi record ẹ̀? Kí ni mission rẹ? Téèyàn ọba ní mission, àwọn bàbá wa ní ẹsẹ̀ kẹ̀ ìdédé sẹ́ tí ọba ní di o ẹsẹ̀ ìdé. Alhaji Sharafadeen ó ní mission for the first instance láti ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí, kó tó di pé ó wá ń record ìyàwó, ń record ìhòòhò ìyàwó rẹ̀, òye ìyàwó ẹni tó bímọ fún ọ, ẹni tó bímọ. Tó bá tiẹ̀ ro gbogbo nǹkan ọ̀ wá lè ro tọ́jú ọ. Tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n fún ọ ní mission pé kó lọ ba ayé Alhaja Kaola jẹ́, ó ti bímọ fún ọ, ó ń gbóúnjẹ fún ọ, ó ń jẹun lọ́wọ́ rẹ̀, ó ń gbowó lọ́wọ́ rẹ̀, ẹjọ́ ń lọ Mọ́kà, ẹjọ́ ń káàkiri Saudi, ẹjọ́ ń lọ abroad, owó ara rẹ̀ ní sì ná lé ọ lórí. According to her, Alhaja Kaola, ọ̀nà owó tó ná lé ọ lórí, ìwọ ló jèrè alájà yìí, alájà yìí ò jèrè rẹ̀. Astagfirullah, ó jèrè lára rẹ̀. Níta lè fi kó jèrè lára rẹ̀ náà ni pé Ọlọ́run yọ̀ǹda ọmọ fún látara rẹ̀. Ọlọ́run yọ̀ǹda ọmọ fún látara rẹ̀. Ṣùgbọ́n wọ́n gangan gangan, gbogbo ohun tí ọjà dúkìá fún alájà yìí, ó fẹ́ kó bàjẹ́. Àníyàn rẹ̀ ọ̀dà ọ̀tàfẹ́ká yìí rẹ̀ ó bàjẹ́ tó fi dórí ọmọ, tó fi dórí ọmọ tàlájà yìí bí fún ọ, ọ̀tàfẹ́ká yé dúkìá gbogbo tó lọ́n ṣe fàlájà yìí, ó fẹ́ ká yé rẹ̀ ó bàjẹ́. Ẹ́n Sharafadeen, ó sì ro kó o tiẹ̀ wá jókòó, kó o ronú pé tán bá fún mi ní mission burú pé kí n lọ ṣàbúrú lórí alájà yìí, ó ti bímọ fún mi, kó o tiẹ̀ wá fọjọ́ kan kó o wá ronú lọ́jọ́ kan, kó o wá rò kó o má ṣiṣẹ́ aburú yìí, kó o wọlé àwọn ọmọ tí ń bẹ láàrin ẹ̀yin méjèèjì, kó o má ṣàbúrú yìí. Ah, Kìrìsìtẹ́nì kọ́ ló lọ release fídíò Alájà Kaola, babaláwo kọ́ ló lọ release fídíò Alájà Kaola, àwọn oníṣẹ̀ṣe kọ́ náà release fídíò Alájà Kaola. Mùsùlùmí sí mùsùlùmí, mùsùlùmí sí mùsùlùmí. Ah, subhanallah jalamala yamut. This is totally bad. A ti wà ní ìrọ̀ wálé asiri innal insana lafi khusr. A ti wà ní ìrọ̀lẹ́ ayé pátápátá po. Wàláhì, kó o tiẹ̀ wá jò, kó o tiẹ̀ wá ronú pé ẹni yìí tán ní sàbúrú fún yìí, ó ń wúlò fẹ́sìn, ó ń pèpè sójú ọ̀nà ẹ̀sìn, ó ti bímọ fún mi. Tó o bá tiẹ̀ ronú gbogbo ohun tọ́lọ̀ ń lo Alájà Kaola fún, kó o tiẹ̀ wá ronú ọmọ tó bí fún ọ. Kí ló fún ọ ní ìdánilójú pé gbogbo àwọn ọmọ yòókù tó bí, gbogbo àwọn ọmọ tó bí síbòmíì, wọ́n jẹyàn? Tó bá jẹ́ pé àwọn ọmọ tí Alájà Kaola nìkan bí fún ọ nìkan lọ́lọ́run fẹ́ ṣe lálàánú rẹ̀ ńkọ́, ó ti bá yí ara rẹ̀ jẹ́. Tó bá jẹ́ pé dèdè ọmọ tó bí sọ́jú Alájà Kaola nìkan lọ́lọ́run fẹ́ lò láti gbé ìdílé rẹ̀ ga, ó ti bá yí ara rẹ̀ jẹ́. Ọba ni nínú jẹ́ o. Alhaji Sharafadeen, ọba yẹn nínú jẹ́ pé irú yín ẹ̀ ń record ìyàwó, ìhòòhò ìyàwó yín nígbà tẹ́jọ́ ní àṣepọ̀. Alájà Kaola ò ṣe ń tọ́ bad o, wàláì wọ́n bí láì kò ṣe ń tọ́ bad. Kí lọ́kàn yẹn, kí lọ́kàn yẹn? Irú eré wo lè ìyàwó ò lè bọ́kọ rẹ̀ sí? Ẹ dákun, gbogbo ẹ̀yin aláyọ̀nù sọ tẹ́ ń bọ́ sórí social media, òun la oko òun la tó bá la oko, ìwọ náà lọ bọ́kọ rẹ, lọ la oko ọkọ rẹ. Tó bá sì lè la tọkọ rẹ lẹ̀, kí ewo lẹ́jọ́ orí ibú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media, tẹ́ ń bọ́ sórí social media, àṣírí alájà ti tú o. Ẹ ní làákàyè, ẹ ní làákàyè. Ṣé bọ́kọ rẹ ni? Ṣé bọ́kọ rẹ ni? Ṣé gbangba ló ti ṣe ni? Sọ́sẹ́ sọkọ ọlọ́kọ ni? Sọ́sẹ́ sí ọkọ ọlọ́kọ ni? Sọ́sẹ́ sọkọ ọlọ́kọ ni? Kò sí eré tíyàwó ò lè bá ọkọ rẹ̀ sí, kò sí eré tí ọkọ ò lè bá ìyàwó rẹ̀ ṣe. Àwọn olórí ibú ẹ̀dá yìí, àwọn ló yẹ kí ká pè sákìyèsí pé ìwà tí wọ́n wù yìí, ìwà ìbínú Ọlọ́run ni. Àwọn olórí ibú ẹ̀dá yìí, àwọn tán gbérú fídíò yìí síta, ìkọ̀kọ̀ ní nǹkan ìkọ̀kọ̀. Ọlọ́run gangan pàtàkì tí ń jẹ́ ìkọ̀kọ̀. Kódà ẹni tí bá ń dẹ́ṣẹ̀, tó bá jẹ́ pé ìwà ẹ̀ṣẹ̀ ló ń wù, tó bá ti gbé sí gbangba, Ọlọ́run tètè máa ń ṣàforíjì ìwà ẹ̀ṣẹ̀ téèyàn bá wù ní kọ̀kọ̀ ju ẹ̀ṣẹ̀ tó wá dá ní kọ̀kọ̀ tó wá gbé sí gbangba lọ. Inú máa bí Ọlọ́run sí ẹni tó dá ẹ̀ṣẹ̀ ní kọ̀kọ̀, tó wá expose sí ara rẹ̀ sí gbangba pé mo dárú ẹ̀ṣẹ̀ báyìí o. Inú máa bí Ọlọ́run sí irú ẹni bẹ́ẹ̀ ni. Inú máa bí Ọlọ́run sí irú ẹni bẹ́ẹ̀. Ẹni tí ń dẹ́ṣẹ̀ nìyẹn o. Èèyàn ó ní sáàní, òun àtọkọ rẹ̀ jọ ní ìbálòpọ̀ nínú ilé. Kò ṣeré tíyàwó ò lè bọ́kọ rẹ̀ ṣe. Ẹgbẹ́ kólà kó lẹ́kọ̀ọ́ Alájà Kaola, ẹ mọ́ ẹ ní ìdá tí ní depression kankan. Wallahu ya'asimuki minan nas, wallahu ya'asimuki minan nas, wallahu ya'asimuki minan nas. Ọlọ́run ò ní fi ń sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, Ọlọ́run ò ní dójú tì yín.
Ẹ kó kúrò lọ́kàn ẹ̀yin. Àdégbà tí Sàràfà wà lọ́kọ yín, lẹ́jọ́ ní lẹ́jọ́ ṣeré, ẹjọ́ ṣe eré ìfẹ́, lẹ́jọ́ ṣe eré ìfẹ́, lẹ́jọ́ ṣe. Olóyè olórí ibú tó record irú record wèrè tó ṣe yẹn, Sàràfà ló yọ lórí ibú tó make irú record yẹn, torí pọ́sì ní mission aburú nínú ìgbésí ayé yín ni. Torí pé Sàràfà ní mission nínú ìgbésí ayé yín. Wọ́n gang up ní lóòótọ́ o, wàláyì, gang up ní o, wọ́n gang up ní o, plan work ni o. In tó ṣẹlẹ̀ sí Alájà Kaola yìí, plan work ni o. Kẹ́nì kọ̀ọ̀kan wa, lọ́kùnrin lóbìnrin, àfi ká wà very very careful pẹ̀lú àwọn partners wa o, pàápàá jùlọ ẹni tó lọ́n bá ti kẹ́ nínú obìnrin. O gbọ́dọ̀ wà very very careful pẹ̀lú ọkùnrin tó bá jẹ́ partner fún ọ. Ṣé kìí ṣe pọ́nrán wa? Ṣé kìí ṣe pé ọ wá kárí àwọn mission kan nínú ìgbésí ayé rẹ? Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tó lọ́n bá ti kẹ́, you have to be very very careful pẹ̀lú partner tó bá yẹ̀ṣẹ̀ pàdé. Ṣé kìí ṣe pé ọ wá kárí àwọn mission kan nínú ìgbésí ayé rẹ? Ẹ wo mission Alhaji Sarafadeen, ọ wá kárí evil mission nínú ìgbésí ayé Alhaja Kaola ni. Ọ wá kárí evil mission nínú ìgbésí ayé Alhaja Kaola. Ẹni ó bímọ fúnra, ẹni ó bímọ wá abáyé táwọn bàbá wa fi máa ń pòwe pé kóbìnrin ó bímọ fúnni kò ní kọ́ mọ́ pani. Bẹ́ẹ̀ ni kọkùnrin kó fúnni lọ́mọ, kọkùnrin ó fúnni lọ́mọ, kátàrà ọkùnrin rí ọmọ kò ní kọ́ mọ́ pani. Ẹwo ń tọ́sẹ̀ láàrin Alhaja Kaola àti Alhaji Sarafadeen. Gbogbo ń tọ́sẹ̀lẹ̀ pátá, ẹ̀bi rẹ̀ ń bẹ lórí Alhaji Sarafadeen, ẹ̀bi rẹ̀ ń bẹ lórí Alhaji Sarafadeen. Alhaji Sarafadeen ló sì account fún láyé àti lálẹ́ kìámà. Alhaji Sarafadeen òun ló máa account fún. Alijasahu min jinsi lè amali, alijasahu min jinsi lè amali. Alhaji Sarafadeen, wàláì, òun ló máa account fún nǹkan yìí o, torí who recorded the video? Who recorded the video? Reason yẹn tọ́jà ń sọ pé Alhaji Sarafadeen ló máa account fún, because he was the one recorded the video. Alhaji Sarafadeen was the one recorded the video. Báwo ló ṣe wá dọ̀dọ̀ Ṣèkí Yusitu, ọmọ olórí ibú yẹn? Báwo ló ṣe dọ́dọ̀ Alhaja Zainabu? Báwo ló ṣe dọ́dọ̀ Mariama? Báwo làwọn nude video yẹn ṣe dọ́dọ̀ Mariama? Báwo ló ṣe dọ́dọ̀ Alhaja Zainabu tó wà, Alhaja Zainabu tó wà ní Saudi? Báwo ló ṣe dọ́dọ̀ Ṣèkí Yusitu? Báwo ló ṣe dọ́dọ̀ Post and Ponder? Báwo ló ṣe dọ́dọ̀ Post and Ponder? Wàláyì, mo fẹ́ fi dá gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lójú pé àwọn tí wọ́n release fídíò yẹn kò yẹ láàrin àwọn tí mo dárúkọ yẹn o, láàrin Post and Ponder, Ṣèkí Yusitu, Alhaja Mariama àti Alhaja Zainab Àjọkẹ́. Àwọn ẹni tó release fídíò yẹn, àárín èèyàn mẹ́rẹ̀ẹ̀rin ló wà. Àárín èèyàn mẹ́rẹ̀ẹ̀rin ló wà. Kí ló dé? Ṣé ẹ fẹ́ bá yẹ ọmọ ọlọ́mọ jẹ́? Ẹ fẹ́ bá, kí ló dé? Tá a bá lé ní, tá a bá bá ní, à á padà ní. Ẹ fi Kaola lọ́rùn lẹ̀. Ẹ gbà fún kádàrá, ẹ gbà fún kádàrá. Ẹ kádàrá ò ṣe é kọ̀ láì gbà. Ẹni Ọlọ́run bá ti dá, ó ti dá náà. Ntóníkàlùkù ọ̀jẹ̀ tí ó jẹ láyé, ẹ lè rí gbà lọ́wọ́ rẹ, no matter what, no matter the condition, gbogbo obstacle, no matter the obstacles, gbogbo wàhálà tẹ́ ẹ̀ bá àgbẹ̀kọ arábìnrin yìí lójú, kò ní kọ́ mọ́ jẹ́ Kaola mọ́, kò ní kọ́ láàrin ọparun, kò ní kọ́ mọ́ jẹ́sẹ́ tó lọ ràn mọ́. Kí ló dé tọ́ tẹ sá dojúlé alájà yìí, tó jẹ́ pé láàrin ẹ̀yin ìran èèyàn yìí náà lẹ́yìn náà lẹ sá dojúlé? Ẹ sáà ń wá bí ó ṣe dojúbolẹ̀, ẹ sáà ń wá bọ́lá rẹ̀ ó ṣe tán, ẹ sáà ń wá bí ó ṣe kú. Kí ló dé? Kí ló rà ń gbá yín? Kí ló rà ń gbá yín? Ẹ̀yin náà lẹ́jẹ́ kí irú wa yọ kọlu Kaola. Ẹ̀yin lẹ́jẹ́ kí irú wa yọ kọlu Kaola. Irú wa ìyá àbámọ̀ ti kọlu Kaola látara ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ọbú tẹ́ wá máa ń rò lórí social media. Ẹjọ́ ọbú tó jẹ́ pé téèyàn bá gbọ́ ẹjọ́ bẹ́ríbẹ́rí, téèyàn bá gbọ́, iná ọ̀sá máa bíyàn ni pé àṣírò Alájà Kaola lọ́wọ́ ń ṣe báyìí, ṣerú wọn lọ́wọ́ ayẹ kán máa ṣe báyìí. Ẹjọ́ bẹ́ríbẹ́rí, ẹ̀yin lẹ́jẹ́ kí irú wa yìí kọ́ kọlu Alájà Kaola.
Síta bá tún wá rírú eléyìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìkọlù tẹ́ jẹ́ ká kọlù Kaola, tá a bá tún wá rírú eléyìí, aburú tẹ̀yìn náà wá ṣe, tá a bá jáde, ayé alábòsí nìyẹn. Tá a bá ráburú tẹ́ ẹ ṣe against Kaola, wàláì, mi mo ti sọ pé kí n tó táàrí ò fi bẹ̀rẹ̀, mi ní ṣe fídíò kankan jáde mọ́. Ṣùgbọ́n nígbà tí mo rí fídíò Alájà Kaola tí mo rí láti jẹta, mo sáwọn òpè wọlọ́ tí n bá sọ̀rọ̀ lórí fídíò yìí, màá da lábòsí. Ọ̀pọ̀lọpọ̀ fídíò náà ti ṣe against Alájà Kaola yìí, táwa náà sì ti sọ̀rọ̀ against Alájà Kaola látara fídíò àtọ̀rọ̀ tá a gbọ́ against rẹ̀. Tá a bá dá wá rí aburú táwọn kan fẹ́ fi kan Alájà yìí, tá a bá jáde, àwa náà da lábòsí, á da láburú ẹ̀dá. Mo wà first láti jáde sọ̀rọ̀, mo wà first láti jáde sọ̀rọ̀ kí n má bàa da lábòsí, kí n má bàa dẹni bí, torí pé nígbà tá a rí àwọn tó yẹ ká ti pè Alájà Kaola sákìyèsí, à ń jáde, à ń pè wọ́n sákìyèsí. Tá a bá wá rí fídíò kan táwọn èèyàn ṣe tí ò da nípa Alájà Kaola, tá a bá jáde, adẹnibú nìyẹn, adaláburú ẹ̀dá nìyẹn, adé èèyàn bí níwájú Ọlọ́run nìyẹn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ rò ń ro pé torí pé a mọ́ Alájà Kaola lọ́tà lọ́jọ́ ká máa sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tá à ń ṣe lọ́jọ́ a máa ṣe against Alájà Kaola láti bẹ̀rẹ̀. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Èmi àtẹ̀yìn kankan, Mariam ò pè mí rí, àjọ sọ̀rọ̀ rí. Wàláhì, mo fọlọ́n búra. Sàràfò ò pè mí rí, àjọ sọ̀rọ̀ rí. Gbogbo fídíò tí mo máa ń ṣe, bó ṣe máa against fídíò Alájà Kaola tó, èmi máa ń ṣe ní pé kí ni tó bá Islam mu, kí ni tó bófin ẹ̀sìn mu, só yẹ kó rí báyìí, lèmi ṣe máa ṣe fídíò tèmi, ni mo ṣe máa ṣe fídíò tèmi. Ṣùgbọ́n tá a bá tún wá rí fídíò táwọn kan wá ṣe against Alájà Kaola, tírú wa yìí ọba jáde, ká jẹ́ kó yí gbogbo ayé pé wọ́n fẹ́ kì í ta leléyìí, àbòsí leléyìí. Tá a bá jáde pẹ̀lú fídíò táwọn ẹni ibú ṣe nípa Alájà Kaola, ká jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé Alájà Kaola, ìlara ni o. Wọ́n ń lara Alájà Kaola ni o, wọ́n ń lara Alájà Kaola ni o. Gbogbo ẹbí Kaola, gbogbo ẹbí Kaola, ẹ múra ká má bàa pa Kaola mọ́ yín lọ́wọ́. Àwọn tí wọ́n ń gbẹ́rù ìgbésẹ̀ báyìí, tí wọ́n bá pàdé Kaola lẹ́sìn ògbèjì, wọ́n pa o, wọ́n pa o. Gbogbo ẹ̀yin ẹbí Kaola, tẹ́ ẹ̀ bá fẹ́ sọ oore ẹbí yín nù, tẹ́ ẹ̀ bá fẹ́ lù sí Kaola, ẹ dákun, ẹ rally round Alájà Kaola o, ẹ rally round rẹ o, ẹ ṣùgbà rẹ o. Tó bá jẹ́ tí ò strong ni wọ́n ti fún ní depression o, ẹlòmíì ò ti pokùnso o, ẹlòmíì ti máa pokùnso o. Internal depression yóò ti pa ẹlòmíì sínú ilé o. Látara kíni? Ẹni táyé ti mọ̀, ẹni tí gbogbo ayé mọ̀, tẹ́ wá gbé ìhòòhò rẹ̀ àti ìhòòhò ọkọ rẹ̀ síta, ẹ tẹ́ wá gbé nínú tó àtọkọ rẹ̀ ti ní ìbálòpọ̀, táyé wá gbé síta. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà níbi tẹ́ ẹ ṣe yìí? Ìkà nìyín, olórí ibú ẹ̀dá nìyín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ nínú fídíò yìí, pẹ̀lú ògo Ọlọ́run, tálá tí aláàárọ̀ bá ní kó dáa fún yín, alálẹ̀ ò ní jẹ́ o. Torí ọpẹ́ Ọlọ́run gan kórìíra kéèyàn máa expose ìhòòhò, Ọlọ́run gan kórìíra kéèyàn máa tú àṣírí ìkọ̀kọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ ń bẹ̀, tí aláàárọ̀ bá ní kọ́kọ́ yẹyin, alálẹ̀ ò ní jẹ́ kó yẹyin o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ ń bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń bá Kaola ja ìjà ìlara, gbogbo ẹ̀yin tẹ́ ń bá Kaola ja ìjà ìlara, tí alálẹ̀ bá ní kó dáa fún yín, tí aláàárọ̀ bá ní kó dáa fún yín, alálẹ̀ ò ní jẹ́ o. Ta la láàárọ̀, ta la lálẹ́? Ọlọ́run ní o, Ọlọ́run náà ní o. Ọlọ́run la láàárọ̀, Ọlọ́run lọ lọ́sàn-án, Ọlọ́run la lálẹ́ o. Tọ́lọ́run bá ń jẹ́ kó dáa fún yín láàárọ̀, wàlẹ́ ọjọ́ alẹ́ yín, ìbànújẹ́ lẹ́ẹ̀ fi lò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fún arábìnrin yìí ní ìbànújẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ da àlámọ̀rí arábìnrin yìí rú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ da ojú rẹ̀ bolẹ̀, tẹ́ ẹ fẹ́ dojú rẹ̀ bolẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ọba tó dá Kaola, tó dá yín, tó sì dá ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú kádàrá rẹ̀, tí Kaola ò sì ṣe aburú kankan sí yín, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mọ̀ kábàámọ̀ lọ́jọ́ alẹ́ yín o, ẹ mọ̀ kó àbámọ̀ lọ́jọ́ alẹ́ yín. Ẹ wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kọlu Kaola. Ẹ jẹ́ irú èmi, ẹ jẹ́ kí n kọlu Kaola. Ọ̀pọ̀lọpọ̀ àfa, ẹ jẹ́ kó kọlu Kaola. Wàláyì, Ọlọ́run bá bí yín léèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá sórí social media, tẹ́ wá ń rojọ́ bẹ́ríbẹ́rí fún wa, tẹ́ wá ń rojọ́ aburú nípa Kaola, tẹ́ ń fa ẹ̀sùn burú kan Kaola, Ọlọ́run bá bí yín léèrè, ẹ sì kẹsàn-án rẹ̀ níwájú Ọlọ́run. Ẹ ní bọ́m̀bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní bọ́m̀bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní bọ́m̀bẹ̀. Alájà Kaola, èmi ò fún yín ní ìmọ̀ràn, ẹ dákun, ẹ wà very very careful.
Ọlọ́run Ọba yóò máa bá wa dúró tì yín. Ọlọ́run Ọba ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọba tó ti ń dúró tì yín lánàá, tó ń dúró tì yín lénìí, tó bá tún dọ̀la, Ọlọ́run Ọba ò ní padà lẹ́yìn yín o. Wallahu ya'simuki, má jẹ́ o mọ̀ sí láyé, má jẹ́ o tẹ́ni tìka lọ́rùn, kíkú má pa ẹ́ o. Wallahu ya'simuki, kọ́lọ́ máa sọ ẹ́. Alájà Kaola, wallahu ya'simuki, má jẹ́ o mọ̀ sí. Depression ò sí fún ọ, Alájà Kaola. Kò sí depression fún ọ, kò sí wàhálà fún ọ. Máa jó máa yọ̀ ni, máa jó máa yọ̀. Kó lọ gé ẹran, kó gé ike màálù, kó gé pọ̀nmọ́, wá ẹja gidi kó o ṣe, kó jẹun. O ò ní wàhálà. Ọ̀tá rẹ ló ní ìbànújẹ́. Wàláì, o ò ní rí ìbànújẹ́ nú ayé rẹ mọ́. Ọ̀tá rẹ ló ní ìbànújẹ́. Ájì Kaola, lọ gé ẹran, kó gé pọ̀nmọ́, kó gé ẹja, kó o ṣe, kó o jẹun, kó o sùn. Wàláì, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí o, kò sì sí lẹ́yìn àwọn tó fẹ́ gbé ọ ṣubú. Ọlọ́run ò sí lẹ́yìn wọn. Ájì Kaola, àwọn tó fẹ́ gbé ọ ṣubú, Ọlọ́run ò sí lẹ́yìn wọn. Ọlọ́run bẹ lẹ́yìn ẹ. Ọlọ́run tó sì ń bẹ lẹ́yìn ẹ ò ní fi ọ́ lẹ̀ láéláé. Wa man yatawakkal ala Allahi fahuwa hasbuhu. Èèyàn ò ní dúró tọ́lọ́run kọ́ lọ́wọ́ mọ́tò. Ẹ ti dúró tọ́lọ́run, Alájà Kaola, ẹ ti dúró tọ́lọ́run, Ọlọ́run ti ń tó yín. Gbogbo tán tí wọ́n ń ṣe yẹn, wàláì, wọ́n fi ń fún yín ní promotion wájú Ọlọ́run ni. Ìdánwò tọ́lọ́run kádàrá pẹ́yìn ọmọ kan níwájú Ọlọ́run nìyẹn. Ọ̀nà tọ́lọ́run fẹ́ máa gbàdé ẹ̀yìn wò nìyẹn. Àbí kẹ́ ẹ gbà fọlọ́run. Ẹ gbọ́dọ̀ ní depression, ẹ gbọ́dọ̀ kárí bọnú, ẹ má kárí bọnú. I believe you. Ẹ ní mo máa pẹ́ ní kárí bọnú. Ọlọ́run Ọba yóò wà máa bá wa dúró tì, yóò máa bá wa ṣe dáadáa fún yín. Wallahu ya'simuki, má jẹ́ ẹ mọ̀ sí láyé, má jẹ́ ẹ tẹ́ni tìka lọ́rùn, kíkú má pa yín o. Wallahu ya'simuki, kọ́lọ́ máa sọ yín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Sàràbàdì, lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. Ó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Alájà Kaola, ó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ gbogbo àgbáríjọ mùsùlùmí láyé, ó tún wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ gbogbo tí ń jẹ́ obìnrin láyé. Tó o bá ti rí àforíjì ẹ̀ṣẹ̀ ní gbogbo àwọn àyè yìí, wàláhì, ìgbẹ̀yìn rí ọ̀dà o, ìgbẹ̀yìn rí ọ̀dà. Ìgbà tó o bá ti rí àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn tá a sọ yìí, àtúbọ̀tán rẹ̀ ò lè dáa. Ó lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ àkọ́kọ́. Ọlọ́run ò lè foríjì o. Kọ́lọ́n tó lè foríjì ọ, ìyẹn Aláàjì Sarafadeen, o gbọ́dọ̀ kọ́kọ́ rí àforíjì Alájà Kaola. Bó ṣe rí nìyẹn o, torí pé Alájà Kaola lọ́sẹ̀ kí sọlọ́run, Kaola lọ́sẹ̀ kí sọlọ́run. Lẹ́yìn ìgbà tó ṣe Alájà Kaola, ọ̀sẹ̀ gbogbo tí ń jẹ́ obìnrin àgbáyé. Lẹ́yìn ìgbà tó ṣe gbogbo tí ń jẹ́ obìnrin àgbáyé, ó tún wá ṣe gbogbo tí ń jẹ́ àgbáríjọ mùsùlùmí lágbàáyé. Lẹ́yìn ìgbà yẹn, ó tún wá ṣe gbogbo tí ń jẹ́ ọmọnìyàn láyé. Tó o bá fẹ́ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, àforíjì ẹ̀ṣẹ̀ rẹ kì í ṣe nú yàrá. Ó jẹ́ pé wọ́n ló release note video yẹn, kì í ṣe wọ́. Who recorded the video? You are the one recorded the video. Ìwọ ló record ẹ̀. Ọ̀dọ̀ rẹ ni fídíò yẹn sì ti jáde sí sọ́dọ̀ àwọn tí wọ́n release ẹ̀. Kọ̀ọ̀kan wá, ó jẹ́ wọ́n ló release ẹ̀ o, kì í ṣe wọ́n ló release ẹ̀ o. Ìjìyà wàhálà tẹ́ dá sílẹ̀ yẹn, Sàràfàdì ní ọjẹ́ ǹtọ́pọ̀ ńbẹ́ o. Sàràfàdì ní ọjẹ́ ǹtọ́pọ̀ ńbẹ́ o. Lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, lọ bá Kaola kó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. Tó bá ti dáríjì o, ó wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ gbogbo tí ń jẹ́ àgbáríjọpọ̀ gbogbo obìnrin pátá lágbàáyé. Tán bá ti dáríjì ọ́, ó wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ gbogbo tí ń jẹ́ mùsùlùmí lágbàáyé. Tán bá ti dáríjì ọ́, ó ṣẹ̀ṣẹ̀ wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tó dá ọ, tó dá Kaola. Tó bá ti rí àforíjì ẹ̀ṣẹ̀ lọ́nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wàláhì, wàláhì, mọ̀fọlọ́run, Ọlọ́run ó dáríjì ọ́. Ọlọ́run ní fi wálẹ̀. Ìgbà yẹn nígbèsí ayé rẹ̀ ó tó wá dáa. Tó bá àforíjì ẹ̀ṣẹ̀ Kaola, tó rí títí gbogbo àwọn obìnrin àti gbogbo àwọn mùsùlùmí lágbàáyé, Ọlọ́run ní foríjì ọ́ o. Ẹ̀ṣẹ̀ tá a bá ṣe Ọlọ́run direct látọrọ àforíjì direct lọ́dọ̀. Nínú àwọn májẹ̀mú tí ń bẹ níbi ìtọrọ àforíjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Ẹ̀ṣẹ̀ tá a bá ṣe ọmọnìyàn, Ọlọ́run yìí forí ẹ̀ṣẹ̀ yẹn jìyàn. Ẹ̀ńtọ́ ọ̀sẹ̀ kọ́kọ́ máa foríjì ọ̀nà kó tó lè ráforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ọba tèèyàn kan jẹ́, ọwá ń lọ tọrọ ọrọ̀ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Kí lọ́kọ Ọlọ́run pẹ̀lú ẹ̀ńtọ́ ọba tiẹ̀ jẹ́? Tẹ́ni yẹn bá ti tó bá ti tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀ńtọ́ ọba tiẹ̀ jẹ́ yẹn, tó bá ti yọ́nú sí ọ, ìgbà yẹn lọ́lọ́run tó yọ́nú sí ọ pé tọ́ ọ nígbà tẹ́ ń tọ́ ọ̀sẹ̀ tí lóun ò fìyà jẹ ọmọ èmi náà dáríjì ọ. Ṣùgbọ́n ọ̀sẹ̀ yàn ọwọ́ á lọ ń bẹ lọ́hùn, Ọlọ́run kọ́ lọ́sẹ̀ o. Sàràfàdì, èèyàn lọ́sẹ̀ báyìí.
Lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Kaola. Ó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ gbogbo obìnrin lágbàáyé. Wà á tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ gbogbo mùsùlùmí lágbàáyé. Àwa ẹ̀ṣẹ̀ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àforíjì ẹ̀ṣẹ̀ tí Sàràfàdín máa tọrọ, ìpele mẹ́rin ni o. Ìpele mẹ́rin ni àforíjì ẹ̀ṣẹ̀ tí Sàràfàdín máa tọrọ. Tó bá ti rí àforíjì ní ìpele mẹ́ta yòókù, ìpele mẹ́ta àkọ́kọ́, definitely ó máa rá àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ó ní ìpele kẹrin, ó ní ìpele kẹrin. So tó bá ti wá rá àforíjì ẹ̀ṣẹ̀ lórí ìpele mẹ́rẹ̀ẹ̀rin yìí, wàláì, àtúbọ̀tán Sàràfà ó dáa, ìgbẹ̀yìn rẹ̀ ó dáa, àwọn ọmọ rẹ̀ ó sì yàn án yàn án yànjú án jẹ́ èèyàn láyé, torí pé o tún ti fẹ́ kó bá, o fẹ́ fi tiẹ̀ kó bá àwọn ọmọ Aláàjà Kaola. Ah, Ọlọ́run ọba, mọ́mọ́ jẹ́ àṣìfẹ́ o, mọ́mọ́ jẹ́ àṣìfẹ́ o. Ah, bọ́lọ́run ṣe wá tó, bọ́lọ́run ṣe ṣe dáadáa fún Aláàjà Kaola tó. Ah, níbi ọ̀rọ̀ ọlọ́kọ ìdé náà ni wàhálà wà. Ah, ọmọ wa, ọmọ ga o, ọmọ ga o, ọmọ sì fẹ́ láyé rẹ o, ọmọ sì yẹn o. Ah, torí pé àwọn ọmọ yìí, ìwà tí Sàràfàdín tó wù, ó fẹ́ fi bà tàwọn ọmọ jẹ́. Tó bá wá bà tàwọn ọmọ jẹ́ sí òtún ní kan Aláàjà Kaola. N táwọn wò ń bẹ nìyẹn o, n táwọn wò ń bẹ nìyẹn o. Ọlọ́run bá ọmọ bí ṣe é ṣètò rẹ̀, yóò bá wa yanjú ẹ̀, yóò sì bá wa tó. Ọlọ́run ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà tẹ́ ẹ lọ́wọ́ lórí note video yẹn, ẹ ṣàbámọ̀ tọmọtọmọ, ẹ ṣàbámọ̀ tọmọtọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo èròǹgbà yín láburú lórí Kaola, gbogbo èròǹgbà aburú yín lórí Kaola, pẹ̀lú ògo Ọlọ́run, tìrántìrán, tẹ́bítẹ́bí lẹ́jẹ̀. Gbogbo aburú yín pátá lórí Aláàjà Kaola, Ọlọ́run ọba yóò dá padà lé lórí. Yóò la pé Kaola ò sẹ̀yìn, kò sẹ̀yìn, kò ròyìn ẹ̀ ń wá bí ó ṣe ṣubú, bọ́lá rẹ̀ ó ṣe tán. Ọlá tí ní ọ̀tán o. Ẹ̀yin lẹ́fọ̀ọ́ bólẹ̀ o, ẹ̀yin lẹ́fọ̀ọ́ bólẹ̀ o. Yóò wọlé agbólóhùn la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Bismillahir rahmanir rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil, alam yaj'al kaydahum fi tadlil, wa arsala alayhim tuyran ababil tarmihim bi jaratin min sijil, faja'alahum ka'asfin ma'kul, ma sha'a Allahu la quwwata illa billah. Màá wá fún kan káńdì kí n tó máa lọ pé ẹni tọ́lọ́run gbé dìde tẹni kò ṣubú, ẹni tọ́lọ́run gbé dìde tẹni kò ṣubú, bí ó ṣe wá ṣubú yóò sójú Ọlọ́run, bí ó ṣe wá ṣubú aṣojú Ọlọ́run, bí ó ṣe wá ṣubú aṣojú Ọlọ́run. Ẹni tọ́lọ́run gbé dìde tẹ̀fẹ́ kó ṣubú, ẹni Ọlọ́run rán níṣẹ́ tẹ̀fẹ́ kó ṣubú, bí ó ṣe wá ṣubú aṣojú Ọlọ́run. Ẹ̀yin lẹ́fọ̀ọ́ búlẹ̀, ẹ̀yin lẹ́ ṣubú. Wàmọ́kàrú wàmọ́kàrà láwù wàláwù khairu lè má kiri náà. Gbogbo ète yín lórí Kaola yóò máa padà sórí yín ni. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.